Àṣẹ ìwà rẹ̀ fa inú mi kò ní ṣàìṣe. Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká ni mo tọrọ. Nítorí ẹran tí ọká bá fi ẹnu sọ báyìí, ẹnu ọká náà ní kú sí.
Ọ̀rọ̀ bọ̀bọ́ yóò ní gbójú bọ̀ ọ́, ó dà pé ó fẹ́ láhùn, ó dẹ̀ máa stubborn. Mo mí nà ó, má yẹ kí n jabara mọ́ orí jẹ.
Ẹ bọ̀dá mi, ẹ má sọ bẹ́ẹ̀ o. Obìnrin tí ò bá jowú, that means pé kò love yín nìyẹn.
Láì ṣe àwọn òṣòro ìdá wọn ní oúnjẹ ẹran tán, ó tún ń béèrè mí.
Wo, kò yé mi bóyá ó ní remote. Kò sígbàkigbà tó bá pe ọkọ mi, kò sí nǹkan tí ò bá bá ṣe, ó máa dìde ni.
Dákẹ́jàre.
Ọ̀nkú tẹjọ wọlé yẹn gan.
Ẹ má fi bí mi, a kì í fọ̀rọ̀ àná bókù tó bá ti kú.
Ọkọ wọn lòdì lọ́pọ̀lọ́ fi ń gbé tiẹ̀ pọ́n.
Ibo ni ilé ọkọ ẹ̀? Wo, repeat, rewind ló ń jẹ́ bẹ́ẹ̀. Jọ, ibo ni ilé ọkọ ẹ̀?
Irú àmọ̀ràn bí ní Ọ̀yọ́ wo ni? Ibi náà nílé ọkọ rẹ̀, èmi lọkọ rẹ̀.
Àwí ìgbọ́ àfọ̀gbà ló máa ń mú ní kàbáwọ̀ bá tó fi bẹ̀rẹ̀. Ṣé ọ̀wá kàbáwọ̀ bẹ̀rẹ̀ báyìí?
Báwo ni gédé Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ṣe máa fò sọ́lẹ̀ tó máa kú táwọn ẹbí ọkọ yóò dẹ̀ ní sàn kankan lórí ẹ̀?
So tí bá pè ẹ́, o ò lè pè mí padà láti reconfirm nǹkan tí mo sọ.
Nobody ní abẹ́ òrùlé yìí nínú family mi tó lè wà dá sí àfíàsí mi àtìyàwó mi.
Ló ná mú kí àṣẹ ẹnu mi kò ṣe lónìí.